Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé tó ṣe mí lógo. Ẹ bá ń kíra fún bàbá mi tí jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Mo ní ẹ bá ń kíra fún bàbá tí ń pa wá, tí ń jí wá lójoojúmọ́. Ẹ bá ń kíra fún bàbá mi tó ní ń gbapá kó ṣe é gbé, Ọlọ́run mi tó ní ń gbẹ́sẹ̀ kó ṣe é gbé. Ẹ mọ̀ bá ń kíra fún, ẹ bá ń kíra fún Ọlọ́run àwọn ọlọ́run, ẹ mọ̀ bá ń kíra fún. Kábíyèsí, ẹ bá ń kíra fún àríro àlá Ọlọ́run tí ń jẹ́ mi ni. Má ṣe bẹ̀rù ẹ, ìwọ náà ni mò ń kíra fún, ìwọ ni mo fọpẹ́ fún, ìwọ ni mo fi yìn fún. Bá a tún ti ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá. Ẹ ti mọ̀ pé bàbá ti dé báyìí, èmi àti èkejì mi náà ni àjọ máa ń dé. Ọlọ́run ló sì máa ń pa wá mọ́, òun náà ní í ṣọ́ wa bí ẹ̀yin ojú lójoojúmọ́. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa Ṣọlá fún mi Aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa lénìí, àjọ̀dé ni, àwọn náà ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n kó tó di pé ń fojú àlejò mi hàn yín, ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí èkejì mi kó gbà lẹ́nu mi kó sọ́dọ̀ rẹ̀.
Ẹ á kúkú máa sọ àsọlà ní àsọyè, àsọ lówó lọ́wọ́, àsọ ṣoríire, òun náà la ó máa sọ lágbára Elédùà. Ẹ tún káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tòní. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú àwọn ọmọ yín alálùbáríkà ni. Àwa obìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀, á rìn gẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn bẹ́ẹ̀ ẹgbẹ́ ò dùn wá. Iṣẹ́ ọmọ àti iṣẹ́ oge òun la fi ń ṣe.
Oge la máa fi ṣe.
Ọlá àti ayọ̀ ń gbénú. Ẹ̀ àtún ti kán sórí ètò lọ́jọ́ tòní. Àwa náà kọ́, Ọlọ́run ọba ní fún wa ṣe tó ń jẹ́ kó dàbí pé àmọ́ ṣe.
Ọlọ́run bá ní.
Òun náà la ṣe ń yíra, la ṣe ń yíra, là ń fìyìn fún Elédùmarè lọ́jọ́ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Yétúndé Adéyẹmọ, aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbè àkókò. Dúdúyẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Lónìí àrà ọ̀tọ̀ tún ni. Lónìí àwọn àlejò wa ti wà ní digbí fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wọn pàdé ní ṣísẹ̀ntẹ̀lé, back to back, òun la máa fi ṣe lọ́jọ́ tòní.
Back to back ni.
Ẹ sì wá nǹkan fìdílé torí pé ẹ ó mú mi ọgbọ́n dọ́ba dọ́ba lọ́jọ́ tòní. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ náà fún tọjọ́ tòní. Ẹ máa bá wa ká lọ.
Ó ṣeun èkejì mi. Bí mo ti ń sọ fún wa lẹ́ẹ̀kan wípé àlejò wa náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àjọdé lèní ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àwọn àlejò wa lénìí wọ́n máa tó bí méjì.
Bẹ́ẹ̀ni, wọ́n á tó bí méjì. Ọpẹ́ náà ní f'Elédùà.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ ní f'Ọlọ́run.
Nítorí Ọlọ́run jẹ́ kí ìjíròrò òwúrọ̀ kó máa gbèrú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nǹkan tó fà á
Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò, ṣe dáadáa lẹ dé?
Ẹ kú iṣẹ́ máa.
Ah, ah, ẹ fẹ́ lè bá mi wá nǹkan.
Ó ga, ó ga.
À ń kó wa láwọ̀.
Ẹ jọ ṣe meeting kẹ́ tó wá sórí ètò ni. Ẹ wá yọ èmi setting.
Ìwọ nìkan ló já sí.
Kò dẹ̀ dá báyìí, Ọlá ò sì ṣe báyìí fún mi.
Ó já sí.
Ó ṣe báyìí fún mi. Kò dà, mo ti gbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ kú iṣẹ́ máa.
Àwọn aráalé sì ti rí ojú yín.
Bẹ́ẹ̀ni mà.
Bóyá kẹ́ ẹ kúkú bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Ìbẹ̀rẹ̀ ayé mi ó já sọpẹ́.
Hey.
Àárín ayé mi o ó já sọpẹ́.
Yes. Bẹ́ẹ̀ni.
Ìparí ayé mi o àmọ́pẹ́ wá ju gbogbo rẹ̀ lọ.
Hey. Bàbá. Hey.
Ọ̀rọ̀ mi já sọpẹ́.
Ó yá, ìbẹ̀rẹ̀
ayé mi.
Ó já sọpẹ́.
Eba.
Àárín ayé mi o ó já sọpẹ́.
Ọpẹ́ ni.
Ìparí ayé mi o àmọ́pẹ́ wá ju gbogbo rẹ̀ lọ.
Ó máa mọ́pẹ́ wá.
Ọ̀rọ̀ mi já sọpẹ́.
Ó ti já sọpẹ́.
Ó já sọpẹ́ Fèmí àti ìwọ àti gbogbo wa pátápátá.
Bẹ́ẹ̀ni. Gbogbo olólùfẹ́, bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ àmọ̀ yín,
Ọmọ yín náà ni Akínwùmí Akínwándé tí àwọn èèyàn mọ̀ sí Adé Jésù. Èjì.
Adé Jésù.
Adé Jésù.
Irú àwọn iṣẹ́ wo ni Adé Jésù máa ń ṣe?
Adé Jésù jẹ́ akọrin ẹ̀mí, ẹni tí Ọlọ́run máa ń lò láti mú inú àwọn èèyàn dùn nígbà tí ogun bá le, tí wàhálà bá le. Because mo rí pé nǹkan tó ní ṣe inú ayé èèyàn kò ń ṣe kékeré.
Kò ń ṣe o.
Tí èèyàn bá ń ronú lọ́wọ́, ẹ máa ṣàkíyèsí àwọn wòlíì, àwọn pásítọ̀ máa ń sọ pé orin ó máa ń tètè ṣiṣẹ́ ju àdúrà lọ ńgbà míì torí pé a máa fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ní. So mo jẹ́ akọrin ẹ̀mí gẹ́gẹ́ bí àwọn èèyàn sì mọ̀. Akínwùmí Akínwándé.
Ṣé iṣẹ́ akọrin ẹ̀mí nìkan lẹ máa ń ṣe?
Lẹ́yìn a tún ní àwọn iṣẹ́ kankan tá à ń ṣe.
Ẹ fẹ́ sọ fún wa.
Tẹ́ ẹ fẹ́ sọ.
Wà, Normally à ń ṣiṣẹ́ ní àwọn ibì kọ̀ọ̀kan tó jẹ́ pé nǹkan fi
Ẹ sọ. Ọlọ́run mọ̀.
Tẹ fi ń tọ́jú ẹ̀mí àti àti ara.
Tàbí because Iṣẹ́ orin ò ṣe é sọ pé òun nìkan ló sáré gbẹ́kẹ̀lé, because ó dàbí pé téèyàn bá ń ṣe nǹkan kan tó bá jẹ́ pé ẹyọ kan ni, ọ̀nà kan tó ti ń wà kò ní make sense. Ó jẹ́ Ó jẹ́ ọ̀nà bíi méjì mẹ́ta tó jẹ́ pé tó bá jẹ́ pé iṣẹ́ wà, tó bá lè ṣe wọ́n ti mọ ibi iṣẹ́ mi, mo ní disturb mi.
Ọ̀nà kan ò wọjà.
Ẹ yọra tọ́jú iṣẹ́ yẹn kéèyàn má bàa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ kọ́ nìyẹn.
A sì ní kó sọ iṣẹ́ náà, wọ́n sọ fún wa.
Wọ́n ní agbé mi.
Ó ti dáa, a ti gbé mi. Iṣẹ́ orin nìkan náà fẹ́ ká mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa, ó dáa. Adé Jésù, tẹ́ ti ń kọrin tọ́dún mélòó?
Mo fẹ́ lè sọ pé láti kékeré la ti ń kọrin torí daddy wa ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, bishop. So ní church, àwọn church, African church yẹn. So ó ti láti kékeré nìyẹn.
Ah, bọ́dà mi ni.
Bẹ́ẹ̀ pé Pé àwa dá dúró tọ́lọ́run gbà fún wa. Ah, kò fi bẹ́ẹ̀ pẹ́ jù náà, bẹ́ẹ̀ láti tó bí i 15 years sá.
Àkùdẹ pẹ́ jù. Á ti tó bí 15 years.
Ọdún 15.
Ọmọ 15 years wọ́n ti wà ní yunifásítì.
Bẹ́ẹ̀ ni nísìnyìí.
Wọ́n ti wà níléèwé gíga.
Kíkú má pa òun fọlọ́mọ.
Àmín, àmín, àmín. Ẹ kò ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Kí ni Adé Jésù ṣe bá dé ìdí iṣẹ́ orin?
Adé Jésù jẹ́ èèyàn kan tó jẹ́ pé bí mo sọ fún yín pé daddy wa bishop àti pastor náà ìyẹn ti lọ lọ́tọ̀.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ lẹ́ẹ̀kan.
Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ orin. A máa ń kọrin ní, àwọn èèyàn máa ń ṣe àdúrà ọ̀rọ̀ ní church, tó máa lu agolo ìmọ́lẹ̀ òrọ̀ dídùn ìyá orin àárọ̀. So àti ìgbà yẹn a ti bẹ̀rẹ̀ sí jẹ́ nǹkan àti bẹ̀rẹ̀ sí kọrin. Ṣùgbọ́n nígbà tó wá di wípé àwa fẹ́ bẹ̀rẹ̀ gangan, a kọ sùn, a dẹ̀ lálàá tí àwọn èèyàn ń pé Adé Jésù, Adé Jésù. Mo dẹ̀ ní prophet kan pé bishop ó yàtọ̀ sí prophet. Mo ní prophet kan tó jẹ́ pé àwọn ọmọ daddy wa ni táwọn dá wọn iṣẹ́ tí wọ́n yàtọ̀, calling tí wọ́n yàtọ̀ sí daddy wa. Àwọn daddy wa kàn lè gbé táwọn máa ń rí nǹkan ṣe mo máa sọ fún wọn pé
Ọlọ́run máa ń lò wọ́n.
Máa ń rí oríṣiríṣi.
Nǹkan báyìí ni mo rí o, báyìí báyìí ni mo rí. Wọ́n ní iṣẹ́ orin ní iṣẹ́ yín o, ẹ máa try àti máa fọkàn sí o. Àmọ́ wá rò pé iṣẹ́ orin tẹ́ ń pè iṣẹ́ wa yìí, bí èèyàn ò bá lálátìlẹ́yìn, kò máa ní wá ní Ọlọ́run nìkan alátìlẹ́yìn pé kí n má padà, kí n má lọ.
Alátìlẹ́yìn. Ọ̀rọ̀ nìyẹn.
So,
Ọlọ́run nìkan lálátìlẹ́yìn. Gbogbo yín tẹ́ wà nínú ilé, ẹ jẹ́ ká sáré mú ẹyọ kan yìí ká yá láti ọ̀dọ̀ Adé Jésù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká fi Ọlọ́run nìkan ṣe alátìlẹ́yìn wa.
Wọ́n ṣe nìkan Nìkan.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé ọ̀rẹ́ ẹ̀ kan lálátìlẹ́yìn.
Uncle mi tó wà ní Canada, igi lẹ́yìn ọgbà mi ni.
Ẹlòmíì sọ pé ọkọ òun lálátìlẹ́yìn.
Ah, láìsí ọkọ mi kò séèyàn mọ́, òun nìkan ló dúró tì mí ọ̀.
Ó sì wà láyé ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wà láyé.
Káwulẹ̀ gbà pé Ọlọ́run nìkan. Etí òkú ńkọ́?
Living dead man.
Àìmọye òkú ayé. Kọ́lọ́run mọ̀ ṣọ́ wa.
Àmín.
Kọ́lọ́run mọ̀ ṣọ́ wa. Nídìí iṣẹ́ orin, ṣé ẹ ti ní bí àwọn àwo orin tẹ́ ti kó jáde àbí nǹkan kan?
Bí Ọlọ́run ṣe fún wa ní àǹfààní àti fún wa ó pọ̀ tá ti ṣe jáde. Tí a dẹ̀ ń káàkiri ó pọ̀.
Ó ti pọ̀. Ti tó bí mélòó?
Ah, tí n bá ní kí n kà á, album tó jáde.
Ọdún wa kọjá lọ.
Album tó wà nílẹ̀ gan-an ó pọ̀ bẹ́ẹ̀. Ká sọ pé nígbà tó wá yá ń sìn parí tí wá dáyé single ká kọ̀ jù sí online nìkan.
Kọ́ máa bá yí.
Kò ṣe kà.
Ẹ mọ iye album tẹ́ ti ṣe?
No, album tí mo ti ṣe mẹ́ta.
Mẹ́ta.
But àwọn single kọ̀ọ̀kan tá kan.
Single, single.
Ọdún wo lẹ gbá lákọ̀ọ́kọ́ bọ́ta?
Let's say bí a ti máa tó bí a bí 2011 ṣá.
Ẹ gbá lákọ̀ọ́kọ́ bọ́ta. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Bí a 2014.
Ọdún méjì síra wọn.
Then a ṣe kan last year, ó ṣe mí lóore bí a 2021, that's last year. Ó ṣe mí lóore.
Album yín alákọ̀ọ́kọ́ ní tó track mélòó?
That's mẹ́rin.
Mẹ́rin.
Mẹ́rin, track mẹ́rin.
Mẹ́rin ló wà nílẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì yẹn náà mẹ́rin. Mẹ́rin mẹ́rin ló máa ń ṣe. Mẹ́rin mẹ́rin ló máa ń ṣe.
Nínú track mẹ́rin alákọ̀ọ́kọ́, ṣé ẹ rántí àwọn orin tẹ́ kọ sínú ẹ̀?
Mo rántí.
Ení.
Ọ̀rẹ́, Má má gbéraga, ọ̀rẹ́, má má gbéraga, mo fọlọ́run bẹ̀ ọ̀rẹ́, má má gbéraga, mo fẹlẹ́dà bẹ̀ ọ̀rẹ́, má má gbéraga, rántí pé kò sóhun tá a jẹ́ láyé tẹ́nìkan ò jẹ́ bẹ́ẹ̀ rí. Ah, ilé ayé àfọwọ́bá filẹ̀ ni.
Ọ̀rọ̀ rèé. Irú àwọn orin báyìí kò tiẹ̀ fi bẹ́ẹ̀ wọ́pọ̀ gan mọ́ láàárín àwọn ọmọ òde ìwòyí bíi tiwa báyìí.
Bẹ́ẹ̀ ni. Àti gospel o.
Láàárín àwa ọmọ òde ìwòyí.
Àti gospel àti.
Àfi ọ̀dí yẹ kó lùdí yẹ.
Nǹkan tí àwọn ayé fẹ́ ní àwọn ibì kan nìyẹn, tó bá ti ṣe kó tó di pé orí èèyàn tó máa gbé ẹ, ó máa pẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run bá já láti lẹ́yìn èèyàn, á sì máa lọ.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì ṣe Track
kejì.
Track nínú-
mi
Ok, track ẹyọ kan lẹ sì sọ fún wa nínú alákọ̀ọ́kọ́.
Nínú Bẹ́ẹ̀ ni.
Nínú alákọ̀ọ́kọ́.
Ẹ̀yà ìkejì ńkọ́? Track.
Ìkejì yẹn, mo sùn mo jí, mi ò mẹ́ni tó jí mi, Ọlọ́run mo dúpẹ́, mo sùn mo jí, kábíyọ̀ọ́sí. Mo sùn lálẹ́ àná, mo jí lówùúrọ̀ yìí, bàbá.
Bàbá.
Kì máa ń ṣagbára mi bí kò ṣe oore ọ̀fẹ́ rẹ. Mo sùn mo jí o, mo sùn mo jí, mi ò mẹ́ni tó jí mi, Ọlọ́run mo dúpẹ́, mo sùn mo jí, ah, kábíyọ̀ọ́sí.
Ó yá. Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta, ó ní àánú rẹ ni mo tọrọ. Ah, àánú rẹ ni mo tọrọ.
Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Back to back ni.
Àníyìn lẹ́sìn mi dé.
Hey.
Bàbá o, ẹ ṣeun o. Àníyìn lẹ́sìn mi dé. Bàbá o, ẹ ṣeun o.
Ṣé 2011 làwọn yẹn jáde?
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ ló jáde ní 2014 ńkọ́?
A lè sọ pé ìyìn ọpẹ́ kò ní tán lẹ́nu mi, ìyìn ọpẹ́ kò ní tán nílé mi, títí ayé lèmi yóò máa yìn ọ́, oore tó ṣe fún mi ó máa pọ̀ bá. Ìyìn ọpẹ́ kò ní tán lẹ́nu mi.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ìyìn ọpẹ́ kò ní tán nílé mi.
Orin láti gbogbo èdè
Gidi gan.
Ah, ìwà láyé mi dòní o.
Ah, ọmọ ọlọ́jọ́ bí.
Agbára mi kọ́.
Ó ga jù.
Bí mo ṣe ń jẹ, bí mo ṣe mu.
Mo ṣe rántí, mo fẹ́ kó mọ́lẹ̀ dáadáa.
Ọlọ́run o, agbára rẹ ni.
Ó ti dáa bẹ́ẹ̀.
Owó yẹn owó yẹn ò fẹ́ jáde.
Báyìí la ṣe báyìí.
Owó yẹn ò fẹ́ jáde.
Bàbá padà dé.
Màá wá ná ẹ lówó.
A wá bọ́ sórí a wá bọ́ sórí àwo orin ẹlẹ́ẹ̀kẹta tá a bá padà dé. Afẹ́délé ilé agbára kádé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò lé ká fi ṣẹ́rájò?
Ah, orin náà nìkan.
Orin mi lẹ fẹ́? Hey, orin ọlọ́jọ́ bí. Èwo lẹ wá fẹ́ múnú wọn? Ẹ mọ̀ kankan bẹ́ẹ̀.
Mo ṣáà pọ̀ lọ́run lóyìn.
Ẹ kóra ẹ kó ẹ
Wọ́n náà ṣàmọ̀pọ̀ Ọlọ́run ń lóyìn.
Mo mọ̀ pé Ọlọ́run lóyìn dáadáa.
Ó dáa, àlejò wa ní ká lọ wo èwo ni ká wò náà. Jẹ́ ká lọ wo Atóbi Jù. Atóbi Jù láti ọwọ́ Ọlá Ọ̀nàbánjọ featuring Adéyínká Aláṣeyọrí. Ká fi fẹsẹ̀ rájò, tá a bá padà dé ká wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lórí ìní. Ẹ ti mọ̀ wípé Ọlá Ọ̀nàbánjọ náà ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ Ayọ̀gbénu èkejì mi.
Ayọ̀gbénu náà wà kalẹ̀.
Lórí ìkàlẹ̀.
Ah, àti jólè ní Ọlọ́run.
Gbogbo ojó ni.
Ó ga.
Mo fẹ́ gbà tá a bá padà dé yìí, mo ti fẹ́ sọ fún bọ́dà mi pé kò mọ̀ ní àsìkò tó pọ̀. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú iṣẹ́ ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Aha. À ń sọ̀rọ̀ àwọn ìrìn àjò iṣẹ́ orin lọ́dọ̀ tiyín, àwọn àwo orin tí ẹ ti gbé síta. A ti sọ̀rọ̀ débi ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta lẹ pè ní Victory at Last àbí Victory kílẹ̀ pé?
Ẹlẹ́ẹ̀kẹta yẹn.
Victory.
A ní ìyìn ọpẹ́ ṣá.
Ìyìn ọpẹ́.
Ìyìn ọpẹ́. Mo gbọ́ Victory kìíní kan.
Ní ẹ ní lórúkọ àwọn orin tẹ́ album tẹ́lẹ̀ ti ṣe síta.
Ṣe tá a ti ṣe.
The third one.
Ẹ dárúkọ.
The third one náà ni ìyìn ọpẹ́.
Ìyẹn.
Ìyìn ọpẹ́, okay.
Bẹ́ẹ̀ ni a ní kan náà, Ó Ṣe Mí Lóore.
Ó Ṣe Mí Lóore, ó dáa. Ìyìn ọpẹ́ náà níbi track mẹ́rin àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní láǹfààní àti kọ gbogbo ìyìn ọpẹ́. Ó Ṣe Mí Lóore ńkọ́?
Ṣe mí lóore.
Ìyẹn náà ní track mélòó?
dàbí Single, ìyẹn náà dàbí single tá a kò sáré ṣe mọ́ra wọn ṣá.
Púpọ̀.
Single nìyẹn, òun ló jáde gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbọ́ yẹn.
Ó ṣe mí lóore, ó ṣe mí lóore, ó ṣe mí lóore o, n kò jẹ́ gbàgbé oore láti kékeré mi títí tí mo fi dàgbà o, ó ṣe mí lóore o, ìyìn rẹ̀ máa rè o.
Ó yá.
Ó ṣe mí lóore, Ó ṣe mí lóore, ó ṣe mí lóore o, n kò jẹ́ gbàgbé.
Gbélẹ̀.
Kékeré, láti kékeré mi títí tí mo fi dàgbà o, ó ṣe mí lóore o, ìyìn rẹ̀ máa rè o.
Ìyìn rẹ̀ rèé lẹ́nu títí wa.
Àti Backup lọ bí ó jẹ́ wá máa háyà wa.
Bẹ́ẹ̀ ni, Ká máa backup.
Ẹ háyà wa kẹ́ máa sanwó fún wa o.
Ọ̀gá ògbọ́dọ̀ yé wa tí máa pọ̀ sí ọ̀gá ògbọ́dọ̀.
Ẹ. Bẹ́ẹ̀ bá sanwó, kí ló wà ń bẹ̀? Collaboration.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sanwó fèmí náà, àbí owó náà ṣàlà ń wá kiri.
Kò tí ẹ̀ sọ́gà ń bì kan.
Ọlọ́run lọ̀gá gbogbo wa.
Ọlọ́run lọ̀gá gbogbo wa.
Ọlọ́run ló ń san salary everybody.
Bẹ́ẹ̀ ni. Adé Jésù, Nídìí iṣẹ́ orin, láti bí ọdún 15 tẹ́ ẹ ti ń ṣe títí di èní, ìpele wo àbí gbèdéke wo lẹ lè sọ pé ẹ ti dé báyìí nídìí iṣẹ́ yìí?
Jésù.
Ṣé àwọn ibi tí ẹ ní àfojúsùn sí, ṣé ẹ ti débẹ̀ àbí bò ni?
Ọlọ́run ṣeun níbi tí Ọlọ́run gbé wa dé. Bí ẹ̀dá bá bẹ̀rẹ̀ níbì kan, bí ó bá ti dúró, á débi tí ẹ kó dé níwọ̀nba.
Mọ́dọ̀ ni.
Tá bá ní ká wò ná, kò ń ṣe bá a ṣe fẹ́ kó sáré rí ló ń sáré rí, ṣùgbọ́n Ọlọ́run mọ ètò fún oníkálukú láti ìrìn àjò oníkálukú.
Kálukú.
Ẹni tí ò gbọdọ̀ sáré, tó bá lọ sáré jù, ó lè lọ gbẹ̀mí ẹ̀. So mo lè sọ pé láàárín àwọn èèyàn tó ń kọrin ẹ̀mí, tó bá ṣe ń darúkọ Adé Jésù, Ọlọ́run ṣe kà wá mọ́ wọn. Ṣùgbọ́n a tún ní àwọn kan tẹ́ pa náà tó ń rò pé ká tún ṣe kíni, ká tún bá díẹ̀. So àwọn kan wà ní iwájú, àwa wà láàárín, àwọn kan wà lẹ́yìn. Kọ́lọ́ máa ká padà sẹ́yìn.
Àwọn èèyàn kan sì ń tọ́ iná lẹ́yìn. Bílé ayé sì ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé kò sí bó ṣe fẹ́ bá dé, àwọn kan sì ń wò wọ́ náà Nígbà mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dùn níbi tí wọ́n ti ń sáré mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Kí n tiẹ̀ lé kí n lè.
Tí àwọn ìbá kéwìn wá ní Adé Jésù, ah, mo fẹ́ kí n dàbí kí mi náà tó máa rẹ́rìn, mi máa rò pé, ah, Ọlọ́run ẹ̀, mo dúpẹ́ nìyẹn o.
Dúpẹ́ o.
Ah, Èmi náà sọ pé, ah, mo fẹ́ dàbí àwọn kan, mo fẹ́ dàbí àwọn kan.
Mo dúpẹ́.
Máa rò pé, ah, so èmi náà ṣe ṣe láwọn èèyàn tó ń sọ pé àwọn fẹ́ dàbí Adé Jésù, tábà kọ́ bẹ́ẹ̀ náà máa ń dùn ní àkáwọn náà tiẹ̀ lè máa dàbí yẹn kú ṣé Olúwa kí máa tún rò pé kí ni èmi tí mò ń ṣe èmi dẹ́ mo á rí i pé àárín ni mo wà.
Kí ni bí àwọn àdójúkọ tẹ̀ tí bá pàdé nídìí iṣẹ́?
Ah, ìdojúkọ pọ̀, but nǹkan tí mo kàn mọ̀ ni wípé bí a kéèyàn ń gbàdá kọ́kọ́ bẹ̀rẹ̀, kéèyàn lọ southing, ṣe pé owó ọtọ́ṣẹ́ yẹn tó ṣe ń dìde bọ̀ kán wá pè ẹ́, ò ní lè sọ pé ẹ fún mi ní iye báyìí, ẹ fún mi ní iye báyìí, because normally àwọn tí òun kó lọ kò ń ṣe wọn gan ni problem, but àwọn tó ń kó lọ sí òde yẹn, ò lè dá lùlù, kó dá kọrin, kó
Ká sáré sọ díẹ̀.
Àwọn irinṣẹ́.
dá gbére, àwọn irinṣẹ́ tó ń kó lọ yẹn tó máa gbérin yẹn àti mọ́tò tó máa gbé yín, ó máa request fún nǹkan bí owó.
Ò lè gbérin.
So dẹ̀ ní lè sọ fún àwọn church pé àwọn òwe ta ni ẹ́, ẹ̀mí tí mò ń pe ẹni báyìí gan, tí mò ń pe ẹni báyìí gan, kò tó kò lè lanu kó béèrè lọ́wọ́ mi.
Kó béèrè
Nígbà tó wá minister tán, kó lo gbogbo agbára iṣẹ́ everything tán, mo tiẹ̀ lọ sí church, mo lọ sí church kan, wọ́n pè mí láti Abẹ́òkúta lọ sí bí láti Èkó lọ sí Abẹ́òkúta. So a ṣáà lọ sórí òkè yẹn, ṣáà try everything, a ṣáà make sure pé everything Ọlọ́run ràn wá lọ́wọ́, a ṣe tán, a dẹ̀ ṣe tán. Ẹ kú ṣe Olúwa, Ọlọ́run ràn yín lọ́wọ́, daddy ń bọ̀, bàtà dẹ̀ máa fún wa lọ́wọ́, bá fún wa envelope tó ga, inú mi tiẹ̀ ti dùn. Ah, mo ní Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Ah, Nígbà tá a sọ̀kalẹ̀ lórí òkè tán, tá a dé bus stop.
Ẹ̀kan ṣíwo ni. Kàn bá 50 50 naira.
Na boys gan ti Ah, ah. Ẹjọ́ páàkì ẹ̀ ni.
Àjọ páàkì ẹ̀ ni o.
Owó tán dájọ́ lórí òkè.
Ìrírí ní jẹ́ báwo.
Mo di brown envelope, wọ́n sì lẹ̀ pa ni.
Ah, kẹ́ má tètè ṣí.
So náà boys torí mo yẹ gbà, mo ti èmi bá ti gbowó, máa nà fún band leader ẹgbàdá ní. So tó bá ti yọ owó tí wọ́n, tó bá ti yọ owó tí wọ́n, ok, ẹ fẹ́ mi nǹkan báyìí, ká fi ṣe nǹkan báyìí fún ìlọsíwájú band. Tó yẹ mi ṣe tún ní iṣẹ́ mi tí mo tún ń dọ́gbọ́n ṣe. Kó má dà pé band yẹn náà ló kàn ránjú mọ́, because àwọn tó ń bẹ iṣẹ́ yẹn gan lẹ̀mí ẹ̀, tó bá di pé yẹn wá ga tán, ìyẹn á máa jèrè ẹ̀. Tó mo ṣe wá ní ó yá, kí ló wà bí a ṣe gbà ẹ bá ṣe máa jẹ báyìí, ó kọ̀ di 20 20 naira, 50 50 naira ni. In fact, nígbà tí màá kàwé yẹn, owó yẹn ju bí i 3,500 lọ. Ah, ara mi wálẹ̀, adẹ̀ wá láti kó wá sí.
Kí ló dé?
Ẹ̀dẹ̀ kó band dání.
Tó tó wo ọkọ̀ èèyàn kan gan-an.
So, Àti wá pa lọ bá ìránṣẹ́ Ọlọ́run pé kí ni màá nìkan jẹ́ kí wọ́n máa wọ̀rọ̀ kí wọ́n máa wọ̀rọ̀, mo ṣáà make sure pé mo cover àwọn tó understand mi pọ̀ náà, boys wọ́n understand pé bó ṣe nígbà tó bá ti fún mi l'envelope, máa ti fún wọn. So wọ́n believe pé, ah, Kò mú sápò, kò ṣe kinní kan sọ́dẹ̀ mọ̀ nǹkan tó wà níbẹ̀ yẹn, ó gba ká mú sọ ẹni tó ní ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ó wà láàárín wọn. So ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ má worry, ẹ má worry.
Síbẹ̀síbẹ̀ náà.
Ẹni tó ti gbéra látẹ̀kọ́ tó ń lọ ṣiṣẹ́ ìránṣẹ́ l'Abẹ́òkúta.
Kó mọ̀ wá sówó mímọ̀ ńkọ́ lọ́wọ́ yín lọ́jọ́ yẹn.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run,
Irú ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣọ́ máa wá lè pe olórin ẹ̀mí lọ́jọ́ yẹn kó tún wá?
So láti gbà yẹn báyìí ló ti di pé àwọn ìdíkọ̀ láti mọ̀ pé tí bá ti fẹ́ lọ síbi kan, daddy, kí n tó wá, kí n tó mi tẹ̀ ní charge, because tí n bá ẹlòmíì ò lè fẹ́ charge ẹgbẹ́ nǹkan tó fẹ́ fún ẹ jù yẹn lọ.
Oye báyìí lágbà o.
But daddy, kí n tó wá, mo ní àwọn boys báyìí, mo ní àwọn boys báyìí, mo ní àwọn boys báyìí. Ó dẹ̀ máa ń request, ó máa request fún nǹkan báyìí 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 lórí nǹkan báyìí. Ok, ṣé ẹ lè ṣe àti nǹkan báyìí sí? À, mo lè ṣe. Èmi tó bá débẹ̀, ó máa fi kún mi normal wọn báyìí, but kò ṣe pé bí àwọn charge, because normally mo believe pé àjọ ń ṣiṣẹ́ ìránṣẹ́, but ẹni tó bá rí pé ó làágùn sí iṣẹ́ ìránṣẹ́, nǹkan tó fẹ́ ó rí, because ẹlòmíì believe pé nǹkan tó ń bá fẹ́ tó bá di fóun, táwọn church òun sọ pé àwọn like, àwọn like, ó believe pé yẹ kó fóun ní nǹkan. Ẹlòmíì kọ́ bá believe pé ìgbà wo ta ló mọ̀ ẹ́ fún nǹkan tó yẹ kán fún. So àti rí àwọn yẹn sẹ́yìn, ṣùgbọ́n sìn fi èèyàn yẹn hàn mí kí mo rí èèyàn tó jẹ́ là ń ṣe ń sìn.
Ṣé wá ní àwọn nǹkan tí Adé Jésù ń ṣe láti máa fi dàgbà sí nídìí iṣẹ́ orin?
Ó ní àwọn nǹkan tí mò ń ṣe. Mo number one, mo ń wo àwọn tí ó ga jù mí lọ tí mo lè rí ẹ̀kọ́ kọ́ ní ìrìnàjò ayé wọn. Number two ni pé a dẹ̀ tún dúró, à ń wò pé ní méjì mẹ́ta tọ́lọ́run bá lè bless wa, àwa náà ní àwọn nǹkan méjì mẹ́ta tá ti gbé sọ́kàn tá a ṣe, because gbogbo kíní náà lórí owó ni. Tó bá ní ìmọ̀, tó bá ní òye, tí ò bá sí ẹni tó dó tì ẹ́, gẹ́gẹ́ bí mo sọ pé Ọlọ́run lára tì lẹ́yìn, pé yá nìṣó ń bẹ̀, gbogbo wọn tí èèyàn bá ní àdàbẹ̀ tí ò wọ́n ṣe ni. So a ní àwọn nǹkan táwa náà ti gbé ní méjì mẹ́ta tá a dẹ̀ ti ń gbà pé láìpẹ́ láì jìnnà ayé máa rí.
Àmín.
Ayé á rí, wọ́n á tún tẹ́wọ́ gbà á.
Àmín.
Lẹ́yìn tán bá rí tán, wọ́n á tún kó jẹ bí Indomie.
Wọ́n á gbà á.
Ṣé o ní nǹkan tó fẹ́ bá àlejò wa sọ?
Ah, àlejò wa ti sọ̀rọ̀, ọjọ́ sì ti ń lọ.
Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ.
Ọjọ́ ti ń lọ. Ẹ bóyá kọ́yẹ́ kọ̀ fún àwọn gospel artist àtàwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn.
Àmọ̀ràn.
Ìmọ̀ràn tí mo lè fún àwọn tó jẹ́ bí ọ̀gá wa àtàwọn tó jẹ́ pé ó kéré sí wa náà ni wípé Christian máì tí wọ ẹ̀sìn. Gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí, ní àárín ọ̀tá ló wà, Bí èní dẹ̀ ṣe rí, kọ́ lọ́la ṣe máa rí.
máa ṣọ́ra.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ èní lẹ̀ kó ká lè jèrè iṣẹ́ ọ̀la. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àwọn bá mi á pé wọ́n ní bẹ́ẹ̀ ní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀.
ọ̀la
Òun ló mú babaláwo dífá ọ̀run Òun oníwòlíì gan kó máa ké pe Ọlọ́run, kó máa gbàdúrà lójoojúmọ́.
tó fi dífá ọ̀run. máa gbá gogo Lójoojúmọ́, torutoru, láìsinmi.
Ṣé ó ní nǹkan tí Adé Jésù tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí tẹ̀ tó wá fẹ́ pò pọ̀ báyìí?
Òun náà ni tí mo kọ́ wọlé pé ìbẹ̀rẹ̀ ayé tèmi já sọpẹ́.
Kò tí ì jáde.
Kò tiẹ̀ tí a ṣẹ̀ fẹ́ lọ sí studio báyìí.
Ah, copyright, I no go area.
Tó bá tiẹ̀ ṣe, wọn ò lè kò lè dàbí ọ̀rọ̀ torí àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ tọ́lọ́run ti fi lẹ̀ Ẹ̀rí pé mo kàn sọ̀rọ̀ yẹn ni, but àwọn ọ̀rọ̀ kan wà lẹ́ pé ìbẹ̀rẹ̀ àárín ẹ̀ ó ní nǹkan tó jọ.
Wọn lè rí content yẹn.
Confirm ní ó dé bẹ́ẹ̀.
Wọ́n gbé wá ní straight, wọ́n gbé wá.
Adé Jésù, a sì máa tún gbà yín lálejò.
Ẹ ṣé gan ma.
Ní kò pẹ́ kò pẹ́.
God bless you.
Ṣé tá a bá pè yẹn máa jẹ́ wa?
Àlà wa.
Nítorí pé àlejò méjì la máa gbà lórí ètò yìí léni. Àyàfẹ́ máa fi eléyìí náà ká fi dágbére fún Adé Jésù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ náà, a sì ní ẹ̀bùn kékeré tá a fẹ́ fún yín láti iléeṣẹ́ Avila Natural. Àlejò wa kan sì wà, wọ́n bá wa pè dáadáa.
Wọ́n ní Natural, natural.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Avila.
Iléeṣẹ́ Avila, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ò ní wálẹ̀.
Àmín.
Ẹ ní fi iṣẹ́ ìpìtàn àbúrú.
Àmín.
Gbogbo ohun tó tara yín jáde pátá láti inú iṣẹ́ yín lórúkọ Jésù, Ọlọ́run tó fún yín láǹfààní àti ṣe lè kò ní jẹ́ kẹ́ ẹ dúró láéláé.
Àmín.
I love you. God bless you.
Iléeṣẹ́ Avila ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ń kí wọn pé wọ́n ṣe gbogbo nǹkan aṣara lóore ni wọ́n ń ṣe, àwọn oúnjẹ tiwantiwa, àwọn natural
tiwantiwa tí ò là fọwọ́ lọ sẹ́yìn.
Tí wọn kò dẹ̀ tún ní chemicals, tí ò ní nǹkan kan. Iléeṣẹ́ Avila, ẹ ṣé gan ni, ẹ kú ànáwọ́ sí lórí ètò ìjíròrò òwúrọ̀. Àdúpẹ́ àwa pàápàá àfojú tẹ́ńbẹ́lú yín, àdẹ̀kọ eyín ọyìn kéré. Adé Jésù, ẹ bá wa sọ àwọn social media handles yín, ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé.
Lórí Facebook, Akínwùmí Akínwándé Adéjésù. Lórí Instagram, Akínwùmí Adéjésù. So wọ́n ràn lọ́wọ́.
Ẹ o, ẹ jẹ́ wá fi eléyìí ká fi fún yín ní àǹfààní orin tẹ́ fẹ́ ká lọ wò nílé, ká fi máa dágbére fẹ́yìn lórí ètò lẹ́ni.
Ẹ jẹ́ ká wo fídíò Ṣe Mí Lóore yẹn. Eléyìí ó ṣe mí lóore gan. Ó ṣe mí lóore gan.
Láti ọwọ́ Adé Jésù, ó ṣe mí lóore. Ká lọ wo fídíò yìí, ká fìyẹn ká fi lọ fi ẹsẹ̀ rajó ńlé, ká lè fi gba àlejò wa kejì tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ètò lálejò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀.
Padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan, èmi pẹ̀lú èkejì mi, a sọ fún wa pé tá a bá fi máa padà dé, ojú tuntun náà lẹ máa rí. Eléyìí tó túmọ̀ sí pé ètò tẹni àrà ọ̀tún.
Àrà ọ̀tọ̀ ni.
Ló bá dé. Àlejò wa tuntun náà, wọ́n ti wà ní ilé agbẹ́dọ̀. Ẹ kú kalẹ̀ lórí ètò, ìyá wa. Ẹ rọra Ṣé dáadáa lẹ dé?
Ẹ rọra mà.
Adúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́.
Gèlè yín ó mú mi.
Ó ga, wọ́n set ẹ ni.
Ó mú mi, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Gèlè dẹ̀ wù mí wé ṣá.
Ah ah.
Ó mọ̀ pé mo like gbogbo nǹkan tó bá ti dàbí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
Ìyá wa mú pé.
Wọ́n mú pé o. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma.
Yes, ma.
Àwọn aráalé ti rí ojú yín, bóyá kẹ́ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Ìyáàfin Adéfọlákẹ́ Mọ̀ká.
Adéfọlákẹ́
Mọ̀ká.
Mọ̀ká.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Ìyáàfin Adéfọlákẹ́ máa ń ṣe?
Mo jẹ́ ẹni tó máa ń ṣiṣẹ́ aláṣẹ èyí táwọn òyìnbó máa ń pè ní caterer. Mo dẹ̀ tún máa ń ṣe iṣẹ́ ká máa pín ẹran fáwọn èèyàn, èyí táwọn òyìnbó máa ń pè ní meat sharing.
Meat sharing, ẹ dúró ná, iṣẹ́ ká máa pín ẹran fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ̀yin fúnra yín báyìí ẹ ti di butler.
Alápatà.
Ẹ ti di alápàtà.
Alápatà ní yín lọ́rọ̀ kan ṣá. Ẹ wá package ẹ̀.
Nítorí ẹni tó máa pín ẹran yóò jẹ́ òun gangan ló ń pa, àbí báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹni tó máa ń bá mi pa. Ṣé rí iṣẹ́ ẹran pínpín, ó jẹ́ nǹkan tí mo bẹ̀rẹ̀ nígbà tí àrùn coronavirus tó dé, tí kò sí iṣẹ́ àsè. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ẹran pínpín. Ìgbà yẹn làwọn èèyàn kan sọ pé, "A mú àgbò ṣe àgbo, ṣe jẹ́ ká ṣògúfe." Ọ̀rẹ́ mi kan náà ló ní, "Ah, màálù ńkọ́, jẹ́ ká pín màálù." Bí a ṣe bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ nìyẹn, tó jẹ́ pé a máa ń pín màálù, pín àgbò, pín ògúfe fáwọn èèyàn.
Ẹ jẹ́ n béèrè eléyìí náà, ẹ sì máa tan ìmọ́lẹ̀ sí ìdí iṣẹ́ yẹn dáadáa fún wa kẹ́ tó kúrò lórí ètò. Ṣùgbọ́n ní àsìkò coronavirus tẹ̀ ń sọ yẹn, ṣé wọ́n ń pa màálù?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Torí ẹ̀rù ń ba èrò púpọ̀ láti jáde síta. So àwa tí à ń jáde la seize opportunity yẹn, la lo opportunity yẹn nígbà yẹn láti máa fi ṣe iṣẹ́ yẹn. Orí social media náà dẹ̀ la ti ń ṣe.
Ẹ ti ń parí ẹ̀.
Ibẹ̀ la ti ń parí iṣẹ́. Àwọn tó máa gbé lọ ló máa, wọ́n máa pín káàkiri. Eléyìí máa ní oníye báyìí ni mo fẹ́, oníye báyìí ni mo fẹ́. A bá dẹ̀ ra màálù, a gbé wálé, a pa, a pín tóníkálùkù, a dẹ̀ fi ránṣẹ́ sí wọn. Wọ́n á dẹ̀ kàn send owó sí account mi.
Owó bá wọlé gbangban gbangban.
Ẹ̀yin tún ṣe ìṣòwò.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn kan ti ń ṣe jàgídíjàgan káàkiri. Ebi ń pa wá o.
Àrò jẹjẹ Rice tí Nàìjíríà fún wa rè kò dáa o.
Ẹ fún wa lóúnjẹ o.
Ẹ̀dẹ̀ títí wá mọ́lé báyìí o.
Àwọn kan sì ń ṣòwò lọ. Inú coronavirus yẹn làwọn kan di gbajúgbajà olórin, wọ́n di gbajúgbajà oníṣẹ́ ọwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá wa tẹ̀ tí ń ṣe iṣẹ́ àsè tó tó bí ọdún mélòó?
Mo bẹ̀rẹ̀ èyí tí mo kọ́kọ́ máa ṣe, ẹ̀gbọ́n mi ni mò ń tẹ̀lé nígbà yẹn ní ọdún 2000. Mo sì wà ní school nígbà yẹn. Ṣùgbọ́n iṣẹ́ tí mo kọ́kọ́ gbà fún ara mi as a caterer, ó jẹ́ ọdún 2005. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní gbaṣẹ́ fún ara mi as a caterer.
Èèyàn bíi mélòó lẹ cater fún lọ́jọ́ yẹn lọ́hùn?
Alákọ̀ọ́kọ́, 200 guests, èèyàn 200, igba.
200 náà dà, a gbọ́.
Tẹ́ ẹ gba owó sọ́wọ́ báyìí pé owó iṣẹ́ mi rè.
Bẹ́ẹ̀ni.
Inú yín máa dùn gan lọ́jọ́ yẹn o.
Ni. Ah, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bèrè báyìí, nígbà tí ẹ kọ́kọ́ gba iṣẹ́ èèyàn 200, báwo ló ṣe rí lọ́kàn yín láti dojúkọ iṣẹ́ yẹn?
Ó rọrùn fún mi láti ṣe nítorí iṣẹ́ ká máa ṣe oúnjẹ, ó jẹ́ nǹkan tí mo ní passion fún gidigidi gan. So iṣẹ́ yẹn rọrùn fún mi láti ṣe. Ìgbà tí máa ń tẹ̀lé ẹ̀gbọ́n mi náà, ẹ̀gbọ́n mi àwọn like káwọn máa ṣe cake. But caterer ni wọ́n. So tó bá ti gbaṣẹ́ bẹ́ẹ̀ yẹn, èmi náà ni mo máa ń Dáyà, bẹ́ẹ̀ ni, èmi ni máa ń dúró tì wọ́n lẹ́yìn.
dáyà lù ú.
So ó jẹ́ kí iṣẹ́ yẹn rọrùn fún mi gan láti ṣe.
Fún yín láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Irú èèyàn 200 tẹ́ sọ ńgbà yẹn, irúfẹ́ oúnjẹ mélòó lẹ sè fún wọn?
Ó dà pé á tó oríṣi oúnjẹ mẹ́fà nígbà yẹn. Jollof rice, fried rice, àsáró, ọ̀fadà, àmàlà, àti iyán.
mẹ́rin, márùn-ún, Mẹ́fà.
Nígbà yẹn.
Oríṣi oúnjẹ bíi mẹ́fà Lẹ sè fún wọn nígbà yẹn.
Mẹ́fà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà yẹn títí di ìsinyìí, ìyàtọ̀ wo ló ti wá wà nínú iṣẹ́ àsè tiyín?
Ah, ìyàtọ̀ rẹpẹtẹ.
Ẹ ṣe àwò.
Ọpẹ́ ni fún, ọpẹ́ ni fọ́lọ́run. Ìyàtọ̀, ìyàtọ̀ gidigidi ló ti wà. Nísìnyí, a ti ń gba iṣẹ́ èèyàn 1,500 guests. À ń gbà èyí tó ju bẹ́ẹ̀ lọ nísìnyí, tó jẹ́ pé dẹ̀ Ọlọ́run dẹ̀ máa ń jẹ́ kó rọrùn fún wa láti ṣe.
Olúwa
Irú oúnjẹ tá à ń sè nígbà yẹn, taste oúnjẹ wa nígbà yẹn kọ́ ni taste oúnjẹ wa nísìn. Ìyàtọ̀ gidigidi.
Ah, ó ti yàtọ̀.
A ó ti yàtọ̀ gidigidi gan.
Ẹnu mi ti ń wọ́tà.
Ẹnu àwọn ta ń gbèbí ti pọ̀. Ṣé ẹ rí ìjàre ní oúnjẹ èèyàn 1,500?
Bẹ́ẹ̀ni.
Bí aláṣẹ mélòó lẹ máa kó sí?
Ó depend. Ẹ mọ̀ pé ẹlòmíì tó bá fẹ́ ṣe oúnjẹ èèyàn 1,500, àwọn nǹkan tó máa sọ pé kán rà gẹ́rẹ́gẹ́ èèyàn 1,500. Ẹlòmíì ó máa ṣe rẹpẹtẹ. Oníṣẹ́ kan tá a ṣe lọ́yọ̀ọ́ ní January 6, the way tẹ́ni yẹn fi kó àwọn nǹkan ẹ̀ lẹ̀ pé kán sè, ó ní agbára. Tẹ́ bá gbà mí láyè kí n máa sọ àwọn nǹkan tó kó lẹ̀:
Ó yẹ.
Ó yá.
Màálù méjì, ẹja carton 20, chicken carton 30.
Ah, Ẹ ó jẹ àjẹyó.
Mo dẹ̀ lé mo lo Mo lo aláṣẹ 13 láti ṣe iṣẹ́ yẹn.
Ẹni panudé. Ẹ mọ̀ sí, ẹ mọ̀ sọ ni.
Ah, bẹ́ẹ̀ni.
Fún èèyàn 1,000.
Láti Wednesday a sinmi títí di alẹ́ Friday tá a parí gbogbo party.
Carton chicken 30, 30.
Bẹ́ẹ̀ni.
Ẹja 20.
One, two, three, four, five, six, seven,
Ẹja 20.
Màálù méjì.
eight.
Màálù méjì, bẹ́ẹ̀ni.
Màálù yẹn á tó báyìí rọ̀gbọ̀.
Wọ́n kólẹ̀ fún yín.
Màálù ńláńlá méjì. Ó tiẹ̀ wọ́n tiẹ̀ kó owó wọn, àwọn ló gbé chicken àti ẹja sílẹ̀ torí iṣẹ́ tó ń ṣe nìyẹn, kò tó ń tà nìyẹn. Ṣùgbọ́n màálù yẹn, wọ́n kówó ẹ̀ fún mi ni. Wọ́n dẹ̀ sọ fún ẹni tó máa mú mi lọ sọ́jà ibi tó ti ń ta màálù nílùú yẹn ní Akínmọ̀rin.
Ẹ̀yin náà wá lọ bá wọn wá. Ẹ wá lọ wá tó gbàgbá.
Wọ́n lọ ra màálù ńlá méjì. Jẹ́ pé ìgbà tá a máa parí iṣẹ́ wọn, ẹran tó ṣẹ́kù, ibi tí inú wọn dùn dé, ẹran yẹn nìkan ló gbà. Chicken àtẹja, wọ́n tún ní kí n tún lọ pín fún gbogbo àwọn aláṣẹ mi ni ibi tí inú wọn dùn dé lọ́jọ́ yẹn.
Bí tẹ sọ̀rọ̀ dé ibi tí mo ti ń pa mí.
Ah, oh, in fact, ṣe ti ẹ̀rọ ọ̀rọ̀ chicken tán sọ, ẹ jẹ́ kí máa dín chicken yẹn o, ẹ máa yá wọn kan láta.
Wọ́n sọ yìí pápá.
Inú ìgan ti tán bíbá yìí báyìí, kí láwàá jẹ báyìí? Ìyá yìí ti dá nǹkan lẹ̀ láàárọ̀ yìí.
Ọlọ́run ṣọ́ wa. Ẹ kò ṣe.
Yes, ma'am.
Ẹ̀yin ló bí aláṣẹ tó ń bá yín dáná
13.
13, 13.
oúnjẹ bíi 13 láti ṣe oúnjẹ. Tó bá jẹ́ pé ohun oúnjẹ yẹn ò tó bẹ́ẹ̀, ẹ nílò láti lò tó aláṣẹ 13.
Ah, rárá mà.
Ẹ máa lò bíi méje.
Bíi márùn-ún, mẹ́fà.
Tàbí bíi márùn-ún sí Sí mẹ́fà.
Bíi márùn-ún, mẹ́fà la máa sábà lò. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ tó béèrè báyìí, nídìí iṣẹ́ à ń ṣe oúnjẹ, ṣé àwọn nǹkan kan wà tẹ́ ti bá pàdé tó ti máa ń ṣe yín ní kàyéfì àbí nǹkan kan?
Ah, bẹ́ẹ̀ ni. Ó ní bíi ọdún 6 sẹ́yìn, ó ní caterer kan láti ibi tèmi náà ni tí àwọn family yẹn ti máa ń lò. Wọ́n wá fẹ́ ṣe wedding ọmọ wọn ní ìtò ṣe ní kàyéfì gidi ni mo fẹ́ sọ yìí. Wọ́n wá sọ pé rárá, àwọn ò ní gbé fún un nìkan nítorí àwọn ìwà tí wọ́n ti bá lọ́wọ́ ẹ̀, Kí wọ́n á pe ẹlòmíì náà join ẹ̀.
lọ́wọ́ ẹ̀.
Wọ́n wá gbé àwọn kinní yẹn fún wa, the same thing pé ká sè nínú same compound. Ìgbà tí ó di òru, ó dìde, ó wá bá wa, ó ní òun rí iná tó ṣẹ́yọ ní ibi táwa ti ń dáná gas ọ̀dọ̀ títí wa. Mo dẹ̀ dá padà mú lórúkọ Jésù, iná ò ní ṣẹ́. Ìgbà tó dọjọ́ kejì tá a dé hall, ṣé àwọn pé mi sọ pé field, mo ní hall, níbi tá a dúró sí ní hall níta, mo wá bí tí mo ti dúró, òun náà ti dé, ó ṣáà ń wò mí bákan. Mo ṣáà rí pé Bẹ́ẹ̀ ni, mo wá rí pé kinní kan ń rìn mọ́ aṣọ mi lọ́jọ́ yẹn.
Ìyẹn aláṣẹ kejì.
Mo ní, "Ah, kí lélẹ́yìí lè jẹ́?" Mo fọwọ́ kan, mo ní kí ni dàbí aláǹgbá. Bí mo ṣe bọ́ skirt mi lọ́jọ́ yẹn tí mo mú table cloth tí mo sáré ro mọ́ra tí mo wá lọ, ọ̀rẹ́ kan náà, ọmọọṣẹ́ mi wá mú aṣọ yẹn bọ́ta, ó wá padà bá mi pé, "Mummy, ṣé ẹ ní aṣọ míì síbí?" Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní aláǹgbá yẹn ti tutọ́ sáṣọ yẹn, má wò mọ́. Bẹ́ẹ̀ lóbìnrin yẹn ń wò mí, bẹ́ẹ̀ ló ń wò mí, tèmi náà ń wò ó ńjọ́ yẹn tí mo dẹ̀ ra lọ change aṣọ mi tí mo wọṣọ mi. Òun àtàwọn ẹni tó gbéṣẹ́ fún wọn jà níbẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn lọ́jọ́ yẹn ni, nítorí gbogbo nǹkan tó gbé fún ìdajì ẹ̀, nígbà tá a jí láàárọ̀ kùtùkùtù, ó ti load ẹ̀ sí bọ́ọ̀sì, ó ti gbé lọ.
Ah.
Kí ló wà dé?
Táwọn aláṣẹ ń bú àwọn aláṣẹ mi pé báwo lọ ṣe máa gbé àdúrà nǹkan báyìí lẹ̀ fún yín, tẹ́yìn náà dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn.
Ah, ó ga. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ sì pọ̀ tá a máa nídìí iṣẹ́ aláṣẹ yìí.
Ó pọ̀. Ó pọ̀.
Jẹ́ àṣẹ báyìí, afẹ́ dé òkè lọ́hùn láti wà tẹ̀sí dé láti ń lọ yín fún kàṣà ní kẹ́ máa sọ ẹ̀ ṣáà ń sọ. A fẹ́ kẹ́ sinmi díẹ̀ ká fi fẹsẹ̀ rajó lé. Orin wo lẹ fẹ́ràn tẹ nífẹ̀ẹ́ sí tá a lè wò tá a máa fi fẹsẹ̀ rajó lé?
Ah, Orin ẹ̀mí nìkan làwọn orin tí mo máa ń gbọ́.
Ẹ tẹ́ bá ti wù yín ni gbogbo orin tẹ́yin bá ti
Orin ẹ̀mí, àwa náà máa ń gbórin ẹ̀mí.
Ẹni ẹ̀mí làwa gan.
Orin Olúwa ló ní Bísí.
Bísí Bísí Bísí.
Ṣé ní orin Olúwa ló ní Bísí?
Àwọn kí ni ta ló kọ?
Olúwa ló ní Bísí lórúkọ artist yẹn.
Ṣé wà lórí YouTube?
Ó wà lórí YouTube.
Ok, wọ́n
Ká sọ pé Olúwa ló ní Bísí, a máa bá bẹ́ẹ̀.
YouTube ó gbé wá fún wa.
Àlejò wa ní ká lọ wo Olúwa ló ní Bísí, èmi sì ti rò pé Bísí Bísí.
Èmi náà rò bẹ́ẹ̀.
Ká fi fẹsẹ̀ rájò, tá a bá padà dé ká wá tẹ̀síwájú. Wọ́n sì bá a sọ̀rọ̀ àwọn tó ṣe kàyéfì sí wọn nídìí iṣẹ́ aláṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ leléyìí, wọ́n sì tún máa sọ̀rọ̀ tó kù. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi Mọ́yọ́lá Ọ̀nàbàjọ àti èkejì mi Ayọ̀ǹgbénú Yétúndé ọmọ Adéyẹmọ náà lájọ wà lórí ètò pẹ̀lú àlejò wa, gbajúgbajà aláṣẹ.
Aláṣẹ ọlọ́wọ́ síbí.
Kí lorúkọ iléeṣẹ́ àṣeyín?
The Bliss Catering.
The Bliss Catering.
The Bliss Catering náà lájọ wà lórí ètò, wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́, èmi sì ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀.
Yá rẹpẹtẹ.
Torí bí mo ṣe wà nísìnyí, ìmọ̀ iye aláṣẹ tí ó ṣe màálù méjì.
Fún òkè ṣé fún ọjọ́ bí ẹ.
Wọ́n ti sọ.
Àwọn náà nìkan wá sí fún wa.
Ṣé ń pa màálù méjì fọjọ́ bí?
Àwọn èèyàn ò jẹ́ celebrity ni ẹ̀. Kò lè tó.
Mi ò tọ́ lọ́hùn o.
Ìyá wa gan lè palẹ̀ láró nítorí ẹ.
Ọlọ́run máa ṣe. Ìyàwó, ẹ kú kalẹ̀ lórí ètò jàre.
Yes, ma.
Ẹ ń sọ̀rọ̀ lọ àwọn nǹkan tó ti ṣe yín ní kàyéfì nídìí iṣẹ́ aláṣẹ. Lélẹ́yìí tó jẹ́ pé ẹ sì ti sọ díẹ̀ fún wa Nínú
Nínú púpọ̀.
Nínú púpọ̀, bẹ́ẹ̀ ni.
púpọ̀. Ẹ bí bá ṣe ń mẹ́nu kúrò ní àwọn tó ń ṣe yín kàyéfì yẹn, ká bọ́ sí àwọn tẹ̀ tí dojúkọ tó dàbí àdojúkọ. Ká sọ yẹn náà ní ìṣẹ́jú kan ká tó kúrò ńbẹ̀.
Àwọn difficulties tẹ́ ti bá pàdé, bí challenges.
Bí àdojúkọ, bí challenges.
Àwọn challenges tó máa wà níbẹ̀ náà ni torí pé a ní àwọn aláṣẹ tó pọ̀ tó jẹ́ pé olè ló máa ń jà. So a máa ń pàdé àwọn customer tó jẹ́ pé wọ́n máa ń fi ojú olè wò wá náà. Pé ìkọ̀kan náà ní gbogbo àwọn caterers. Àwọn ó dà nípa àwọn challenges tá a máa ń ní nìyẹn. Wọ́n máa ń fojú olè wa, wọ́n á fi èèyàn, ẹlòmíì á fi èèyàn tì yín. Tẹ́ bá gbé cup, a ní kí ló fẹ́ fi cup yẹn ṣe.
Máa ṣọ́ yín lọ lọ́wọ́, ṣọ́ yín lọ lẹ́sẹ̀.
Tẹ́ bá gbélé, ìbọn náà gbé yẹn, tẹ́ bá jẹ́ ẹran tán, ó yẹ jẹ́ kán gbé wọnú ilé lọ. Àwọn challenges tí mo máa ń ní àtàwọn difficulties tí mo máa ń face nìkan nìyẹn.
Ìyẹn kò dẹ̀ tí ì reduce náà sígbà kan.
Ẹ àwọn èèyàn púpọ̀, ẹ mọ̀ pé àwọn tí ó jẹ́ customer mi tán ti mọ̀ mí dáadáa, púpọ̀ nínú wọn sìn, wọ́n bá ti gbé ọkàn wọn ti balẹ̀, wọ́n bá ti gbé nǹkan wọn lẹ̀, wọ́n ti mọ̀ pé èyí tó tọ́ sí wa a máa mú, èyí tó kù tó bá ṣẹ́kù, ẹ wá wo nǹkan yín tó Tó ṣẹ́kù.
Ọkàn wọn ti balẹ̀. Yọ̀ǹda ẹ̀ fún wọn. Tó ṣẹ́kù.
Ẹlòmíà ní òkè, ẹ dá sí méjì, ẹ fún wa ní half, kẹ́yìn náà máa gbé half lọ. Ẹlòmíà gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, ẹlòmíà ní ẹ máa gbé lọ, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ n ṣe báyìí, ẹni ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ aláṣẹ láti 2005 fúnra Nísìnyí, èmi fẹ́ràn láti máa kọ́ ẹ̀kọ́, òun ni mo ṣe máa ń béèrè àwọn ìbéèrè yìí.
Fún ara mi, bẹ́ẹ̀ ni.
Nísìnyí, ìyàtọ̀ wo ló ti wà nínú menu List àti gbogbo ẹ̀ ní ọdún 2005 yẹn àti sìn?
List. Sí 2022.
Ní 2005 yẹn, wò pé nígbà yẹn tó máa ṣe àmàlà, àwọn wọ́n á ro àmàlà, wọ́n á ṣe ewédú lọ́tọ̀, wọ́n á pọ́n àmàlà yẹn. Ṣùgbọ́n nísìnyí, àmàlà on point.
Lójú gangan, lójú iná.
lójú Gangan lójú náà tó ń ro àmàlà, tá à ń fi gbẹ̀gìrì àti ewédú tó ń bù sí.
Yé, Olúwa o.
Òun ni àwọn èèyàn, òun dẹ̀ làwọn èèyàn dẹ̀ ń jẹ nísìn. Ìyẹn làwọn èèyàn ń jẹ sí kọ́nà àwọn ìyàtọ̀
ìyàtọ̀ tó ti dé.
Tó ń gbóná tó máa Yeruku.
tó ti dé. Then nísìnyí, everybody náà ti ń ronú pé báwo ni mo ṣe lè ṣe kó lè kí tèmi lè yàtọ̀.
Yàtọ̀.
Irú ẹ̀ ní iṣẹ́ kan tá a ṣe fún àwọn kan tó jẹ́ pé ẹ̀wà àgànyìn wọn tán sáà tá sáàbù lọ́jọ́ yẹn, a wá ọmọ tó ru ẹ̀wà àgànyìn yẹn wọnú hall ni, ẹni tó fẹ́ jẹ ó pé wọ́n gbé bọ́lẹ̀.
Bí ìgbà tó ń ta.
Tó ń Ilé o.
Bí ìgbà tó ń ta. Bẹ́ẹ̀ ni, àtẹ̀wà àgànyìn àti kọ́kọ́rẹ́ wọn bá ṣe ṣe lọ́jọ́ yẹn, táwọn èèyàn dẹ̀ ń wò wọ́n, tó ń ṣe fídíò wọn, tó ń like wọn, tó ń ṣe ṣe lọ́jọ́ yẹn.
Ẹ̀yin bíi aláṣẹ, ẹ ti di gbajúgbajà nídìí iṣẹ́ aláṣẹ, nítorí tán bá ní kán wá wí, Ilẹ̀ ti ta sí.
Ẹ rí sọ. Oko ti ta sí rẹ́rẹ́rẹ́.
Ilẹ̀ ti ta sí. Ṣùgbọ́n nídìí iṣẹ́ yìí, ṣé ẹ̀yin wò pé iṣẹ́ tí ó ṣe é mú yangàn ni? Ṣé ó ṣe é fi lọ́mọ lọ́wọ́?
Ah, bẹ́ẹ̀ ni o, iṣẹ́ tó ṣe é mú yangàn, tó ṣe é fi lọ́mọ lọ́wọ́, òun ni iṣẹ́
Wọ́n yára sọ. Olópò.
Olópò, bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Iṣẹ́ tó láǹfààní, iṣẹ́ tó lálùbáríkà, òun ni iṣẹ́ olópò, especially tó bá yẹ pé èèyàn ní passion fún, bí èmi ṣe ní passion fún. Nítorí tí mo bá gbaṣẹ́, mi kàn kí ń pe àwọn aláṣẹ kan máa sè. Tẹ́ bá bá mi tí bá gbaṣẹ́, tẹ́ bá wà níbẹ̀ tá bá ń ṣe oúnjẹ, èmi fún ara mi máa rí mi pẹ̀lú ọmọ orogùn, pẹ̀lú ṣíbí, gbogbo oúnjẹ mi tán bá dẹ̀ sè ni mo máa ń taste. Èmi ni mo máa fún wọn ní final say, ó ti da, ó ti tó, ó nídìí iyọ̀ díẹ̀ sí ó tó di pé a ṣe bẹ́ẹ̀ ni.
Lè nídìí iyọ̀ díẹ̀ lè nídìí magí kan sí Kó tó di pé ẹ máa.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ tó dáa ni, especially téèyàn bá ní passion fún. Ẹni tí ò bá ní passion fún, á kàn wọbẹ̀, á kàn máa wò pé kí ni, á kàn tó yẹ lẹ ṣe máa rí oúnjẹ lòmíì tó bá pe caterer mi party, oúnjẹ kàn máa
Kò ní ní define taste.
Bẹ́ẹ̀ni, nítorí pé kò owó tó wà ńbẹ̀ ló torí ẹ̀ wọbẹ̀.
Ẹ jẹ́ wá béèrè lè má bínú ìkejì mi. Ìjọ́ wo nínú yín bàjẹ́ jù nídìí iṣẹ́ yìí?
Rò pé ah, ládùúrú gbogbo Wàhálà mi.
Ládùúrú wàhálà yìí.
Ah, ó ní ọjọ́ kan tí mo ń sunkún, ọ̀dọ̀ àwọn customer yẹn padà wá bẹ̀ mí. Wọ́n ṣe wedding fọmọ ni, mo dẹ̀ fi gbogbo ara ṣiṣẹ́. Àwa ṣe tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bínú. Ó dàbí pé ọ̀rẹ́ mi kan tó wá bá mi jọ yẹn, tí òun náà help mi, tó ràn mí lọ́wọ́, bóyá wọ́n ní issue pẹ̀lú ẹ̀ Tẹ́lẹ̀.
tẹ́lẹ̀.
Ẹ wá ní pé kí nìyẹn ṣe ń jẹ gbogbo wọn, gbogbo yín wá kẹ́ni wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Mo sunkún lọ́jọ́ yẹn gidi gan, mo lálẹ́ pátápátá pé àá, pẹ̀lú adúrú wàhálà tí mo ṣe fún àwọn ẹni, wọ́n padà wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n padà wọ́n bẹ̀ mí, mo dẹ̀ sì tún ṣiṣẹ́ fún wọn lẹ́yìn yẹn. Ṣùgbọ́n ọjọ́ yẹn mo fẹ́ lè sọ pé àmọ́ pé àá, torí tí mo bá ṣiṣẹ́ fún customer, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ mi ni.
Ìwọ sí rèé.
Mo fẹ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan.
Nígbà tẹ́ sọ pé iṣẹ́ tó dá gan ni, iṣẹ́ tó dá gan ni, ṣé bẹ́ẹ̀ náà lówó ṣe ń pọ̀ pọ̀ tó nídìí iṣẹ́ catering yìí?
Èmi tẹ̀rọ bí ìbéèrè tó rò bí àyè dáhùn tí àlejò wa máa fi dáhùn lẹ́ẹ̀kan yẹn pé ah, mo ti kọ́lé nídìí ẹ̀, mo ti ra ọkọ̀ bọ̀gìnì, mo ti ṣe oríṣiríṣi.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé
Bí akéèmí náà yà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ aláṣẹ lọ́la.
ṣé ẹ ti há débì kan rí tẹ́ pé kò sí kankan, ẹ nídìí owó kan urgently, wọ́n kàn gbéṣẹ́ kan wá fún yín, ẹ kàn rà láti ní aya yín kọjá ní gàù tó save yín as a saving grace?
Ó máa ń wá bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
That no wonder.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, tó jẹ́ pé tí èèyàn bá wò pé ah, ìwọ Ọlọ́run, kí ló dé tí gbogbo ẹ fẹ́ rí báyìí? Èèyàn kọ́kàn lè déédéé pé, torí iṣẹ́ catering tèmi ń ṣe kò ń ṣe weekend nìkan. Ìjẹta àtàná mo ṣì wà lẹ́nu iṣẹ́ tí mo yìí ń ṣe. So ìgbà mi tẹ bá ṣe pé ah, owó ọwọ́ mi yìí kò ṣe, èèyàn kan kàn déédéé pè pé ah, mo fẹ́ ṣe nǹkan báyìí, ìjọṣẹ́ máa ráyè, ẹjọ́ṣẹ́ máa ráyè ni. Ẹ bá dẹ̀ sọ pé ṣiṣẹ́ téèyàn ti kọ́lé nídìí ẹ̀, téèyàn ti ṣe mọ̀ pé iṣẹ́ tí ó bá wà láti ọkàn èèyàn, inú Olúwa máa dùn ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bẹ́ẹ̀ lówó yẹ pọ̀ gan-an sí, ṣùgbọ́n inú Olúwa tí n bá gbọ́ bí a ṣe bá ṣe ń sọ̀rọ̀ yìí sí, tí n bá dé di fóònù mi, tí n bá rí i pé "Can you cook for tomorrow morning?"
Ilẹ̀ máa dìde.
"Yes sir, yes ma" ni mo máa ṣe.
Ayọ̀ èmi ti lọ.
Pápápá, a máa sọ̀rọ̀ lórí fóònù.
"Yes ma, yes sir" ni mo máa ṣe, torí iṣẹ́ tó ó máa inú mi máa ń dùn tí n bá ń ṣe oúnjẹ ni.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Kó tó wá di pé a máa dágbére tán pátápátá, torí àsìkò wa ti sáré, oúnjẹ wo lẹ fẹ́ wá finú fídàn kọ wá lénìí ká fi ní pé a gbà yín lálejò?
Káwa náà wá fi imagination jẹ́ kọ́ nìyẹn.
Àwọn aráalé á lọ máa bá wa sè é.
Ẹ wọ́n bá wa tẹ̀bà sílé.
Oúnjẹ
Ata ọ̀fadà.
Ata ọ̀fadà ló wù yín lọ́kàn láti kọ́ wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ̀yin aráalé, àsìkò ti tó láti kọ́ ata ọ̀fadà.
Ẹ mú pépà àti ìwé.
Torí èmi náà mọ̀ ṣe, mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ lẹ́nu. Ó yá.
Ó yẹ kọ́ wa.
Tá a bá fẹ́ ṣe ata ọ̀fadà, á wá epo tó dáa, á gba àwọn nǹkan tá a máa lò: epo pupa, oríṣiríṣi inú ẹran, pọ̀nmọ́, àti máa get gbogbo àwọn yẹn, iyọ̀, magí, irú tó da, irú Èkìtì.
Ah, original.
Original irú Èkìtì. Àwọn irú Èkìtì ọ̀pọ̀ wọn ò gbọ́dọ̀ ṣán. Tẹ máa lò straight bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá ti gbé epo yín kaná, tó bá ti gbá dáadáa, ẹ lè fi paper máa fi check ẹ̀, white paper. Tẹ bá ti rí pé ó gbá dáadáa, ẹ wá pa náà díẹ̀díẹ̀, ẹ rí àlùbọ́sà sí, ẹ fi irú sí. Ata tẹ máa lò, ata dúdú. Ẹlòmíì máa ń fa ata dúdú nìkan, ṣùgbọ́n èmi máa ń fi ata pupa díẹ̀ sí kójú ẹ̀ bá lè Rodo dúdú.
Irú ata dúdú wo?
Èmi máa ń fi pupa díẹ̀ sí kójú ẹ̀ bá lè yàtọ̀ sí dúdú yẹn nìkan. So ẹ wá da, tẹ bá ti lọ, tẹ da ata yín sínú epo yẹn, ẹ wá pa ẹ tàn náà padà sí, ẹ jẹ́ kó dín dáadáa. Gbogbo èròjà oríṣiríṣi tẹ ti ṣe lẹ̀.
èròjà Maggi, iyọ̀, Àbí ànílò Maggi?
A máa fi maggi sí, a máa fi iyọ̀ sí, gbogbo àwọn ẹran inú ẹran tẹ ti Ẹ dá gbogbo ẹ̀ sínú ẹ̀, ẹ jẹ́ kó jiná mọ́ dáadáa, kó ẹ taste for salt and maggi.
Ó ti dọ́ṣọ̀.
Ló bá
Ẹ lè fi jẹ white rice, ẹ lè fi jẹ ọ̀fadà fún ara ẹ̀.
Ìyá yẹ ẹ lè lọ bíbá yìí lónìí láì má fún wa lóúnjẹ jẹ.
Ìyá wa, wọ́n ní ẹ̀dọ̀,
Ṣàkì, abọ́dì.
Abọ́dì.
Pọ̀nmọ́ tó fine.
ẹja Palamu.
Tẹ bá ti kó gbogbo ẹ̀ sí, ẹ jẹ́ kémi tó bá wọn á dẹ̀ ẹyọ kan, ẹ tún sẹ́yìn, ẹ bọ́ ilẹ̀, ẹ dà
Yóò ti wá mu epo yẹn, yóò ti gbáta parí.
Ẹ kú iṣẹ́.
Yes, ma'am.
Bá ṣe ń wá ń dágbére lé ní, ẹ bá mi gba àwọn aláṣẹ̀bí tiyín ní àmọ̀ràn ẹyọ kan.
Àmọ̀ràn tí mo máa gbà wọ́n ni pé kán jẹ́ olóòótọ́. Kán jẹ́ olóòótọ́. Iye tẹ bá máa gbà ní kẹ́ kúkú sọ pé ẹ fẹ́ gbà owó iṣẹ́. Kì í ṣe kẹ́ gba iṣẹ́ torí pé wọ́n ń reduce owó, kẹ́ ní kán gbé wá, kẹ́ wá kó ìdajì ẹrù wọn, Kẹ́ kó lọlé, kẹ́ sọ pé after all wọn ò sanwó dáadáa.
Oúnjẹ tẹ́ fẹ́ sè.
Tọ́ bá kúkú ní gbé fún yín, kán má gbé fún yín. Tọ́ bá dẹ̀ fẹ́ gbé fún yín, kán gbé fún yín. Ẹ jẹ́ olóòótọ́.
Ẹ ṣe, àmọ̀ràn yín dáa, ó sì ṣe é Ó ṣe é tẹ̀lé.
tẹ̀lé.
Wọ́n ní ẹ jẹ́ olóòótọ́, kì í ṣe kán fún yín lówó tòmátò àpò 3 àti rodo Méjì, kẹwàá ra méjì, ṣe kò dà, kẹ ra Ah, ah,
Ẹ ra méjì. ẹyọ kan àtààbọ̀. Wọ́n ní kẹ́ ẹ ṣe màálùú méjì, kẹ́ ẹ ṣe ẹyọ kan.
Ẹ bá tún ṣe ẹyọ kan ọ̀hún tán, ẹ tún máa fojú dá lájì, ẹ máa kó sí kúlà lọ.
ẹ tún máa kẹ́ ẹ ti wá gbogbo àpò Bóyá tó wá tẹ̀ kó sínú kúlà, ó dáa. Wọ́n lọ ìlú inú àpò, inú pólíbàgì, pátá ńlá, gbogbo ẹ̀.
Ọmọ jẹ ọ̀hún ọ̀hún ní tí ó béèrè.
Ẹ sì gbowó iṣẹ́.
Kò dà bẹ́ẹ̀, kò dà bẹ́ẹ̀, kò dà bẹ́ẹ̀. Ẹ ṣeun ìyá wa. Àwọn aráalé wọ́n sì fẹ́ tẹ̀lé yín, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Ẹ bá ń sọ àwọn social media handles yín.
Lórí Facebook, Debliz Food. Lórí Instagram, Debliz Food.
The Bliss The Bliss Food, ṣé D àbí T H E?
D Debliz.
D E B
Liz.
The Bliss, ok, The Bliss Food. Gbogbo bí tẹ́sí lè bá àlejò wa pàdé pátápátá, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́nu, nítorí àsìkò wa ó ti sáré.
Bẹ́ẹ̀ni.
Èkejì mi rí jẹ́ àmàdágbére.
Tó ká máa fi rí àtayọ̀ pàdé ní òwúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Àwa ò máa wá báyìí kan náà ni a ó sì máa bá yín lọ́lá Ọlọ́run. Mo lérò pé ẹ gbádùn ògo Ọlọ́run ní ara àlejò wa lónìí, a sì ti bomi ọgbọ́n mu lọ́lọ́kan òòjọ́ kan. Ẹ̀yin náà dàbí àlejò wa, tàbí ẹ̀yin ní iṣẹ́ kan, òwò kan, ọgbọ́n kan tẹ́yin mọ̀, tẹ́ ẹ ní, tẹ́ ẹ fẹ́ fi hàn, ẹ kàn sí wa lórí gbogbo handles wa pátápátá. A ó tara ṣàṣà dá yín lóhùn. Tàbí ẹ̀yin fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ lọ sórí @ayọ̀ǹgbénú_alága lórí Instagram, ayọ̀ǹgbénú_alága lórí Instagram. Ọlá Ọ̀nàbàjọ.
Ó dà, ìyá wa, àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe Avila, wọ́n ń ṣe ohun amárajọ̀lọ̀, oúnjẹ tiwantiwa, àwọn nǹkan tó ń ṣara lóore, Avila Natural. A rí ẹ̀bùn yín gbà láti iléeṣẹ́ wọn. Wọ́n ní ká fún yín ìfẹ́ ṣe tẹ̀ wá.
Ẹ Ẹ ṣé gan ni iléeṣẹ́ Avila Natural, ẹ ṣé gan ni. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Iléeṣẹ́ yín á túbọ̀ máa ròkè òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, ọwọ́ yín á túbọ̀ máa ròkè. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun iléeṣẹ́ Avila, tẹ́ rántí wa, tẹ́ náwó sí wa lórí ètò ìlẹ́ni. Bí ìyàwó náà ṣe sọ, wọ́n ní òkè báyìí lọ́wọ́ afúnni gbé, ọwọ́ yín òkúkú nìkan ìsàlẹ̀ àpò láṣẹ Ọlọ́run ọba.
Lọ́wọ́ afúnni ń gbé. Àmín Èdùmàrè.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún kan ìyẹn ò jẹ́.
Ọ̀fun ni ò jẹ́.
Bá a ti ń dágbére lórí ètò lẹ́ni, ó sì dá mi lójú náà pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú lórí gbogbo ọ̀rọ̀ tá a ti jọ ń sọ pẹ̀lú àlejò wa àti èmi àti èkejì mi látàárọ̀. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Dídí ìfẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́nu. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Bá dórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá.
Ẹ ti gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a sì máa fi èsì tó dára sí. Tí bá ní ìpolówó ọjà, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀ka jẹ́ kó gbogbo yín ṣán. Tẹ́yin bá jẹ́ àlejò tẹ́ fẹ́ wá darapọ̀ mọ́ wa, ẹ̀yẹ ṣáà ti bá wa láago tàbí kẹ́tì àtẹ̀jíṣẹ́, gbogbo ẹ̀ la máa rí. Kó tó wá di pé máa sọ pé àtayọ̀ láfipàdé, ìyá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́ tá a pè yín. Ó yá, Ká máa fi eléyìí ká máa fi ṣe lọ, bóyá kẹ́ bá mi juwọ́ sí àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ jẹ́ wa. Juwọ́ báyìí. Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan TV.